Nìkan láàní ṣòfò. Gbogbo ẹni bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam lẹ́dùn kí a máa mọ̀ pé yóò ṣe òfò. Kò jù bẹ́ẹ̀ lọ. Torí bẹ́ẹ̀, tó o bá mọ̀ pé bí lo wà dúró, àwọn ọ̀bẹ tó bá jẹ́ àwọn ẹlọ́fẹ́ lọ, bye bye, nobody is begging you. Ó wù ẹ́ láti ṣòfò nínú àwọn tó hell with you àtòfò tó fẹ́ ṣe.
Wọ́n ní àwa mùsùlùmí nìkan ni ò ní ṣòfò, gbogbo ẹni tó bá ti ṣe nǹkan míì yàtọ̀ sí Islam sáré yálè kíámọ̀ yóò ṣòfò. Tí wọ́n gbọ́ irọ́ lásán, Yorùbá level, irọ́ lásán, bó bàbá ti mọ́ ọ́rọ́ Yorùbá level, eléyà ṣe Yorùbá level, Arabic level, irọ́ lásán. Gbogbo àwọn wá sí kò ní mọ́ rí bẹ́ẹ̀ nígbà táyé pé ọba àlú yín, ọba tẹ́ ẹ pè lọ́ba àlú yín gangan, tẹ́yìn bá ti dé jímọ̀ lórí ní útúbà àti yín, òun lẹ́yìn mọ́ sọ̀rọ̀ sí ọba àlú yín ni o, òun lẹ́yìn mọ́ sọ̀rọ̀ sí. Tẹ gbádùn ọ̀rọ̀ tẹ́ sọ sí ọba àlú yín náà, ọba Gandhi àbí kílẹ̀ ń pè é? Ó ti ẹ̀mọ́ bẹ́ẹ̀ Gandhi àbí Gandhi. Ẹ gbádùn ọ̀rọ̀ tẹ́ sọ sọ́ba àlú yín. Tẹ́ bá ti wá dé jímọ̀ ní útúbà, ọ̀rọ̀ ọba àlú yín lẹ́wàá mú bẹnu, kì í sọba àlú òlù o. Ṣé mọ̀ tẹ́ pé ẹnìkan ló jókòó bì kan lẹ wá gbọ́ wípé ó ń bú ọba àlú yín, ǹjẹ́ inú yín ó dùn sí? Ká tó wá sọ pé ẹ̀yin fúnra yín, tẹ́ bá ti wá dé útúbà tẹ́ fẹ́ kí jímọ̀, ọ̀rọ̀ ọba àlú yín lẹ́ẹ̀mú àánú fún bí wákàtí kan tẹ́ fi ké útúbà, ẹ sì bú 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 bú. Irú ìwọ ọmọ ọkọ wo nu? Àbí ìwọ ọmọ ọkọ ni, ọmọ ọkọ àtàtà tó ọba àlú ẹ̀ tó gbé yánu. Torí mi tiẹ̀ jókòó bì kan níbi mo lọ wo bọ́ọ̀lù ìjọ kan ni mo yẹ jókòó, bẹ́ẹ̀ nìkan ṣe pé jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́ nù, ó kọ́ sọ̀rọ̀, ó ní Ìbàdàn ọba wèrè náà jẹ́ ń bẹ̀, mo lọ bá rẹ̀ náà jẹ àwọn ọba tí ìpẹ́ kú. Ó sọ ọ́, mo wò ó, mo gbójú kúrò. Nígbà tí ó fi sọ ẹlẹ́ẹ̀kejì, mo ní sẹ̀sẹ̀ àti èrè ọmọ ìlú bo ní ọmọ kìnìún kan lòun, ọmọ bẹ́ẹ̀ kan lòun. Ṣé wọ́n lè ẹnìkan lè wọ́n lè pọ̀ bàálù yín pé ọba wèrè náà jẹ́ lùlù yín, kí ni yóò dùn? Àsáwọn Ìbàdàn pọ̀ ńbẹ, wọ́n ṣe tagbánu, ó padà fẹ̀yìn rìn kúrò lé bọ́ọ̀lù jọ náà ni, torí pé wọ́n sọ pé kò sí bí àkàrígbò ṣe kéré tó, bákàrígbò bá ṣe rí ó rí, òun sì lórí ilé ẹ̀ mọ́, bọ́ bàálù bá ṣe rí ó kéré tó, òun sì lórí ìlú.
بسم الله الرحمن الرحيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. وصلى الله على عين رحمة ربانية محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه صلاة تعرفنا بها إياه. A kí gbogbo wa pé a kú ìpalẹ̀mọ́ weekend, àkójọ ńlẹ̀ ní ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Fún àwọn alákọ̀wé, á pé TGIF, thank God it's Friday, so the weekend has just started. Ọlọ́run bá yọ̀ wọlá níbi kò ní jẹ́ kí ó jẹ́ ìnira fún ẹnì kọ̀ọ̀kan wa. A tún fàsìkò yìí kí gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́ pé a kú àfọmọnìyàn ṣe. Ọlọ́run bá kò ní ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́, kò ní dà wá rú. Ẹnìkan ṣe ìbéèrè kan ní orí channel mi pé kí ló dé, ṣé kò sí nǹkan míì mọ́ ni àfi kó jẹ́ pé ọ̀rọ̀ imam àti ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, most especially ọ̀rọ̀ imam? Yes, no event, no history. So àwọn event náà ni, and they are also content, and bí náà bá ti tán lásán ni ẹ̀jẹ̀ kò ní tán lè kan náà. In as long as sí ọ̀rọ̀ imam bá ti lè yanjú, there are a lot of things to be done. Development wa, 25 years working plan. Àwọn yìí ṣe àwọn tí ń fẹsẹ̀ lu ẹsẹ̀ nínú mọ́sálásí láti pé I go against the plan tí kábíyèsí wa ní ìlú. So we have to propagate it definitely.
Gbogbo nǹkan tó bá fẹ́ jọmọ́ development fún ìlú Ògbómọ̀ṣọ́, we have to stand by it. Àwọn tó bá dẹ̀ fẹ́ go wrong, we have to tell them, "No, don't do it like that," including the politicians. Ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ṣàdìbò fún tí ó wọlé tó yẹ pé at the end of the day, they will turn their back from the people, and we have to go there. But wọ́n ní tí igi bá rí lugi, tòkèrè là á mọ̀ gbé. So my dear brother, what is happening now is also a content. So, and there is no time we discuss irrelevant issue létí ẹni tí ò bá mọ kankan tí ń lọ nílùú, àbí tó yẹ pé tó bá wà ní side pé tó bá lè bàjẹ́ kó bàjẹ́, tó bá lè dàrú kó dàrú. So ní ọmọ rí bẹ́ẹ̀ ni pé they look irrelevant, but they are very, very relevant, very, very. So kí Ọlọ́run bá kí ó kún wa, kí Ọlọ́run bá kó mọ́ dá wa láàmú. This day just like a daily diary, just like daily diary of what is happening. So wọ́n kàn jẹ́ pé revision lè máa wáyé, ká máa rán ara wa létí, ṣe mọ̀ pé nǹkan báyìí ló bí nǹkan báyìí, ṣe mọ̀ pé nǹkan báyìí ló bí nǹkan báyìí, so that a lè bá ṣe nǹkan wa níbi tó ti dá. And aside from that, ara àwọn ẹnìkan tí wọ́n type àwọn kìnnì kan jáde tán gbé sí online, nínú rẹ̀ ilé tí àwọn kan ń sọ̀rọ̀ lórí wípé ó dàbí ẹni wípé gbogbo rògbòdìyàn tí ń lọ ní ìlú, wọ́n sọ event bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe lọ àti ibi tó dé, àti pé àwọn kan wọ́n lọ rèé gbé tent wọn, wọ́n wà lábẹ́ tent ilé Ayílára láti máa fi sọ ọ̀rọ̀ tí ń lọ nílùú. Ìgbà tí wọ́n sì fẹ́ sọ hó àná jáde náà sọ wípé Alhaji Abdulganiyu Owódùnní, ààrẹ mùsùlùmí, àwọn pẹ̀lú àwọn èèyàn wọn, wọ́n wà pẹ̀lú ilé Ayílára. And ìgbà tí wọ́n dẹ̀ tún sọ, wọ́n ní Yunusa òun náà wà pẹ̀lú àwọn èèyàn rẹ̀. That is very, very, very injustice in your presentation. Alhaji Abdulganiyu tí wọ́n wà pẹ̀lú ilé Ayílára, wọn sọ fún pé wọ́n jókòó tí ilé Ayílára àtàwọn collectively tí ń jẹ́ Supreme Council for Islamic Affairs titiwa táwa ní níbí, àwọn ni Supreme Council titiwa, that is àwọn special committee titiwa for Islamic Council. I will fẹ́ dig into what is happening in that group, but one thing that we happen to know ni pé ó dàbẹ̀ ni pé níbẹ̀ yẹn gan náà, igbó ló dá sí méjì. Kí ló fà á tó yẹ pé ńgbà tẹ́ rí pé igbó dá sí méjì, tó yẹ pé igun kan lẹ̀ ń dákọ̀, ẹ̀ dákọ̀ igun kejì? So ẹ ò fẹ́ káyọ́ mọ̀ yín wípé ibi tẹ́ ẹ jókòó sí kódà, àbí pé nǹkan aburú tẹ̀ ń ṣe, ẹ fẹ́ káyọ́ mọ̀ yín. Kí ló tó yẹ pé up till now, gbogbo àwọn tó yẹ pé wọ́n ń ṣe agbátẹrù ọ̀rọ̀ Yunusa, tó yẹ pé ẹ̀rù fi ń bà yín, ojú fi ń tì yín, ẹ̀ fi lè jáde, even lórí Facebook, orúkọ olóko lẹ́ ń lò. Wọn ò bí yín dákẹ́ pé fẹ́ lórúkọ ẹni tán bá bí da nínú yín kó sọ pé òun lòún jẹ́ báyìí. Paríparí ẹ̀kọ́ kọ́ mọ́ inú ilé ibi báyìí lòun. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ inú ilé ló kó àwọn ọmọ àlè jọ. Gbogbo àwọn tó kù lọ́mọ àlè nínú àwọn ìdílé kọ̀ọ̀kan, àwọn yẹn náà kù lórí Facebook ní ìsìtọ́ pé wọ́n kàn fara pamọ́ ni, wọn ò sì bí wọn dá láti pé kán jáde kán sọ pé ọmọ inú ilé báyìí làwọn. So adúpẹ́ fọlọ́run pé àwa tẹ̀lé trace kò a ò forí pamọ́. Gbogbo àwọn yẹn wa tẹ̀ ń bú, ẹ mọ irú orin èébú tí ẹ fẹ́ kọ sí wọn, torí pé àwọn tẹ́ ẹ mọ̀ délédélé ni. Nígbà tí wọn ò sì mọ ẹ̀yin délédélé ńkọ́? Irú àwa yìí ní ìsìn, gbogbo effort rẹ ti make láti pé kẹ kẹ pé kán fi pè wá lọ́mọ àlè. Àwọn tó kọrin ọmọ àlè gan láti inú ilé bàbá wa nígbà náà, wọn ò sọ fún yín directly pé ọmọ àlè ni wá. Àwọn náà ń sọ tìbẹ̀rù bójó ní, torí wọn ò lè sọ pé àwọn ṣe nǹkan kan síbẹ̀. Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹni tó tẹ̀ fẹ́ sọ pé wọn àṣe nǹkan kan síbẹ̀ gan, ẹnu rẹ̀ ọ̀tẹ̀ ìgbà tó lóun gan fúnra rẹ̀, Ọlọ́run ní kó jẹ lára wa. Lẹ́yìn pé tá a bá ní ká mọ sọ, Ọlọ́run bá ní lọ́mọ bí ó ṣe san kálukú lẹ́san. Àwọn steps mi sì tún wá débi pé the same you people, ẹ tún lọ, ẹ tún intrude, trespasses lọ sílé wa, gbé bàbá mi lọ sí mosque. Alhamdulillahi, ìwọ̀n tó dùn mọ́ mi nínú náà ni pé because you are able to show to the whole world wípé this is my dad. Now you people are able to bring out my own dad wípé this is my dad, Baba Yunusa dà? Up to now, ordinary picture lásán la ní kẹ́ ní ká mú wá, èyí tán jọ ẹ̀ pẹ̀lú àwọn àǹtí ẹ̀, èyí tán jọ ẹ̀ pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ẹ̀, torí òun kéré, ó wà ní primary one nígbà tí bàbá rẹ̀ fi jáde láyé. Ìgbà tó sì yá, ó ní òun tiẹ̀ ti tó some certain stage, torí òun wà nínú mọ́tò nígbà wọn fi gbé bàbá òun wá sí Ògbómọ̀ṣọ́, tán fi wá sin bàbá òun ní Ògbómọ̀ṣọ́. Òun rí gbogbo bí tí ṣe ń lọ. You know what it takes for somebody kó sọ fún mi pé òun rí gbogbo nǹkan tí ń ṣe? It's not going to be a 5 years old child, and definitely it should be around 10 or more.
So ọmọ tó tó nǹkan bíi 10 years sígbà náà tó fi ṣe nǹkan tó fẹ́ ṣe nǹkan tó wáyé pé because it is a lie, tí èèyàn bá ti parọ́ ẹyọ kan, yóò mọ̀ wá ẹgbẹ̀rún láti pé kó fi tún ẹyọ kan ṣe. So that is why he's having all these challenges he's having. It's so unfortunate pé àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa, we happen to be I don't know, bí brainless la fẹ́ pè wá ní, bí I don't know, rò pé àwọn èèyàn ti ń lo orí wọn, absence wọn àbí nǹkan kan láti pé kán fi ṣe nǹkan tó ń ṣe, tó fi jẹ́ pé orí irọ́ kan oṣù náà là ń pa, tó yẹ pé àti mú ọmọ ibi tí Yunusa bá jẹ́, torí ìwé tẹ́ kọ ló jẹ́ kí n mọ fún ilé yìí o, torí pé ẹ sọ wípé àwọn Alhaji Abdulganiu, wọ́n accuse ẹ̀ wípé torí pé it's not a bona fide child of ilé Ayílára. Alhaji Abdulganiu kọ́ ló sọ pé it's not a bona fide. Òun ló gbẹ́jọ́ lọ sọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí sọ pé kan lọ rí yanjú rẹ̀ nínú ìdílé. Àwọn ìdílé sọ tẹnu wọn, òun ò ríyàn mú wa, a ò rí mọ́gàjì ilé wọn kankan tán rí mú wa. Àwọn ìtàn sì mú wa nínú àwọn tó ń pè mọ́gàjì, àwọn tó yẹ pé bíi ìrọ̀rù wa ni, àwọn tó sì bírú wa sì tún kù láyé nínú ilé wọn. So what are we now saying? It means wípé àwọn tọ́jọ́ ọmọ ọkọ tí ìwà ọmọ àlè ń bẹ lára wọn, ó wà pẹ̀lú wọn. Àwọn tó sì escape tó yẹ pé wọn náà sá wọn láwọn ò kí ń ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀. Àwọn náà wọ́n try láti prove ara wọn right ni. At the end of the day, gbogbo wọn náà padà kúrò ní ẹ̀yìn rẹ̀. So Alhaji Abdulganiu owó dùn ni, wọn ò pérò jọ o. Inú bàjẹ́ tẹ̀ ń wí, wọn ò sì tent pẹ̀lú ilé ayé rárá. Wọ́n ń ṣe pẹ̀lú ìlú ni o, ibi tí ìlú bá wà. There is big big question I just want to ask you. Bí ẹni tó lọ rí kọ, mi ò mọ ẹni tó kọ, àwọn tó tiẹ̀ kọ kíní. I don't want to accuse anybody, so but we read it online ní pé ṣé ti gbàgbé pé ibi tó fi mú time tó fi mú àwọn bàbá yẹn, tí wọ́n fi gbé àwọn bàbá ilé ayé lára láwọn tó padà wá throw case wọn jáde yẹn, ṣé mọ̀ pé as of the day tí wọ́n fi ń gbé àwọn bàbá yẹn, tó fi ń nà wọ́n sẹ́yìn, pé as of that very day, gbogbo àwọn ọ̀sọ̀ǹgbè nínú àwọn èèyàn ńláńlá tó wà nílùú Ògbómọ̀ṣọ́ yìí pátápátá pátápátá ńlọ wà pẹ̀lú Yunusa náà wà ń tent ẹ̀. Kí ló mú wọn kúrò? Torí pé wọ́n rí nǹkan tí ń jòdòdò. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti kúrò pàápàá kó tó di pé kábíyèsí dé, torí pé ẹ ò gbọ́dọ̀ sọ pé ẹ nígbà kábíyèsí dé gbirú nǹkan tí nonsense ti ń sọ lórí múmbà ní ìjẹjọ, tí wọ́n pé ẹ wá lọ rí bára yín, ẹ wá lọ rí bẹ́ẹ̀ nìkan tí èsẹ̀ lẹ́sìn yín, ẹ wá lọ rí jókòó pẹ̀lú rẹ̀, ẹ wá jọ ń sọ̀rọ̀, ẹ wá jọ ń gbógun ti Ìsìlámù, ẹ máa padà bọ̀. Ẹ máa gbé sọ sọ̀rọ̀ bíi nuisance, ẹ máa padà bọ̀, àníkẹ́ ẹ máa padà bọ̀, á ó gbà yín padà. Look at this, look at this. Bọ́bọ́ yọ̀ lẹ́kọ̀ọ́ o, wàláì, torí kò sí nǹkan téèyàn bá fẹ́ rò nínú gbogbo àwọn tapes ẹ̀ téèyàn bá fẹ́ wò tó yẹ pé èyí kò ní í rúyàn nínú. Wàláì, kò sí téèyàn fẹ́ wò nínú tape ẹ̀ tí kò ní í rúyàn nínú. Nígbà tí fi ń sọ̀rọ̀ téèyàn tó fi ń condemn 25 years working plan kábíyèsí, ẹ lọ rí tún kíní yẹn wọ, ẹ lọ rí fídíò yẹn wò níbi táwọn kan mo wọ àwọn kan báyìí, mo wá wúrú ìyà tó fẹ́ jẹ ìran ìran àrọmọdọ́mọ irú àwọn eléyìí nínú mọ́sálásí níjọ́ Jímọ̀. Àwọn akakú bẹ́ẹ̀ pé ó túbà ni wọ́n tún kásẹ̀ sókè báwọn tó fẹsẹ̀ nára wọn gbà, wọ́n tún sọ pé wo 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 mọ ohun tí ó sọ, mọ ohun tí ó sọ, mọ ohun tí ó sọ, like they are waiting for it to come. You need to watch that video. It's very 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 unfortunate. Ó tún wá sọ pé ẹ mọ gbọ́rọ̀ tó sọ, ẹ jókòó bẹ́ẹ̀ yẹn, à ń gbòòrò máa di ẹ lọ́wọ́ kú lọ́rọ̀ yín àti pé àti ẹ lè fi yín lẹ̀, torí pé téèyàn bá fi òkú ìyá wèrè lẹ̀ fún pé kó sin bó ti yóò borúkọ ìdílé jẹ́. Kí ni ká tí afẹ́fà jáde ni pé wọ́n á sọ pé àwọn Haúsá tèmi fún ṣọ́ọ̀bù ń bí ẹ mọ gbọ́rọ̀ rádaràda pé ní pélé baba ńlá baba rẹ̀ ni àwọn Haúsá tèmi fún láàyè ń bẹ̀ yẹn tán tòróró, àwọn Haúsá tóun fún láàyè sóun ló níbẹ̀? Ṣé òun ló níbẹ̀? Ẹ̀wọ̀n tí ń sọ lórí múmbàrí, àwọn táwọn gbé àwọn èèyàn wá tó fẹ́ wá mọ kọ́ mọ́sálásí, àwọn project tó àwọn gbé fẹ́ gbé wọlé, ìwọ ilẹ̀ títí àbílẹ̀ bàbá rẹ̀. Ntí ever rí ìmáàmù kan nílùú Ògbómọ̀ṣọ́ níbi tó sọ pé property mùsùlùmí kan máa claim ẹ̀ pé ti tòun ní rí. Eléyìí dẹ̀ ń claim ẹ̀ openly débi kẹ́ńfì lórí ṣí account. Kí lẹ fẹ́ kọ́ lórí Yunusa? Kí ni nǹkan tẹ́ fẹ́ kọ́ lórí Yunusa for the next 5 years tẹ́ ẹ̀ ní rí kọ́? Ẹ̀ àwọn Haúsá tóun fún ṣọ́ọ̀bù ńbẹ̀ yẹn tó ń tòróró, ìwọ ló ní ṣọ́ọ̀bù ni? Àwọn fẹ́ kọ́ mọ́sálásí, àwọn ti pe project, àwọn ti pe kíná náà ló jẹ́ kẹ́ lọ́ọ́ rí ṣe fake one tẹ́ ń gbé ságbàáyé. I pity you, wàláì, àánú rẹ̀ ń ṣe mí, torí pé one thing I'm sure of, sincerely speaking, Èèyàn rán rán lọ̀rọ̀ rẹ, ìyẹn náà ní sin kó náà, torí pé I want to know it and I want you to believe it. I want you to take it from me wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ lérò wípé bí àwọn ò ní jìyà lórí ọ̀rọ̀ yìí ni wọ́n jìyà lórí ọ̀rọ̀ yìí, torí conspirators wà o, ìyà sì wà fún conspiracy. Tí ẹ bá conspire láti fi rẹ́ àwọn èèyàn jẹ, Impersonation tún wà o, ìyà wà fóun náà o, gidigidi gan ni. Imposter wà o, ìyà wà fún yẹn o. Fraudulent act tún wà o. Ẹni tó bá kówó òlu jẹ àbí tó bá kó ti àwọn jàmọ́ rẹ̀ jẹ, gbogbo ìyà eléyìí is waiting for him. We said one thing, that this guy is going to be removed lawfully, not forcefully, and we maintain it. Bá a ṣe maintain rẹ̀ ló jẹ́ ká dìwò yìí. And so unfortunate wípé a tún rí publication kan tí gúdúgúdú tó gbé jáde, ó tún gbé jáde, ó tún gbé demo ọba jáde tí wọ́n gbé adélé lórí. Ṣé àwọn tí wọ́n ń kún yín lẹ́yìn tẹ́nikẹ́ mọ́ ṣe lọ, kò sí tí ó ṣẹlẹ̀, ṣé wọn ò rí? Ẹ̀yin ọlọ́pàá tí wọ́n ń lò káàkiri, I'm directing it to you. Ẹ̀yin ọlọ́pàá tí wọ́n ń lò ni mò ń wí o, ẹ̀yin ọlọ́pàá tí wọ́n ń lò. And mò ń dẹ̀ ń bẹ the Commissioner of Police fún Ọ̀yọ́ State láti pé lẹ́nu ìgbà tí wọ́n dé, kán bá wọ ṣe, kán bá wa set up àwọn nǹkan gbọ́, kán monitor àwọn publication tó ń jáde láti ìgbà náà sísìn, ọ̀rọ̀ tí àwa yìí ń sọ, ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ, àtọ̀rọ̀ tí ń jáde lé ní gbogbo angle ọ̀dọ̀ wọn, ṣé kìí ṣe ọ̀rọ̀ tó lè fi dá ogun lẹ̀ sílùú? Èmi ò tí ì sọ one tenth of ọ̀rọ̀ yẹn o, tí mùsùlùmí ẹgbẹ́ mi dáfi ní kó wá gbé mi lóru o, dáfi wá fi handcuff sí mi lọ́rọ́ lọ́wọ́, dáfi gbé mi lọ. Wọ́n tún gbé mi lọ, wọ́n tún padà lọ seize fóònù mi, fóònù tí wọn kàn bí oṣù 2 àti nǹkan kan lọ lọ́wọ́ wọn tí wọn ò release ẹ̀. All my contacts, I couldn't do most things tí mo mọ̀. All my businesses, àwọn nǹkan tí mo mọ̀ ṣe online, gbogbo rẹ̀ pátápátá wọ́n seize ẹ̀ pa bẹ́ẹ̀. I'm not ready to say much, but kíní kan tí mo mọ̀ ni pé Allah will speak for me. Ẹ̀gbọ́n kan tí mo fi yín, mo fẹ́ kẹ́ tó gbé ìwọ ọlọ́pàá tó wà lÓgbómọ̀ṣọ́, tó mọ tó yẹ pé ìwọ náà lọ wà lórí platform wa, tó mọ ìwọ wà lórí Ògbómọ̀ṣọ́ mo jẹ́ Justice Forum, àwọn àìtẹ́ tó wà ń bẹ̀. Mo fẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ ṣe níjó ní tẹ́ fi lọ́ọ́ rí gbé fídíò mi lódìdí, tẹ́ fi lọ́ọ́ rí gbé fún wọn ní Ìbàdàn. Mo fẹ́ kẹ́ tó gbélé náà lódìdí, kẹ́ lọ́ọ́ rí sọ fún wọn pé mo ní Almighty Allah will speak for me. Àwọn competition mọ́ competition, gbé lọ́ọ̀yà dìde mọ́ gbé lọ́ọ̀yà dìde, ṣe kínní mọ́ ṣe kínní tí gbogbo èèyàn ń wí, I will not do all these things, but wallahi, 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 mo pọ́ lọ́wọ́ bá mi tó dá mi, mo mọ̀ pé he will never let me down. Mo mọ̀ pé he will surely speak for me. He will surely speak for me, and he will surely speak for me, and I will say it to Almighty Allah silently. It's not going to be public. Allah will speak for me. Màá bọ́ lọ́wọ́ bá mi sọ̀rọ̀, màá bí Ọlọ́run bá mi. Tó bá jẹ́ pé ẹ̀tọ́ mi, tó bá jẹ́ ogún mi ni, yóò tẹ̀ mí lọ́wọ́. Tí ẹ bá ṣẹ̀tọ́ mi, tí ẹ bá ṣe ogún mi, kọ́lọ́run bá kọjú kọ́ máa gbé lọ. Àmọ́ irú nǹkan tọ́lọ́run bá máa ṣe, tọ́lọ́run bá máa ṣe láàrin yẹn, Ọlọ́run ó ṣe. Kìí ṣe kìrìbù, kìí ṣe tèpè. Ohun tó fi dùn mọ́ mi náà ni pé àwọn tí wọ́n ṣe mùsùlùmí ni, bọ́yá àwọn náà claim páwọn náà kí ó ṣá. Anyway, bí kí wọ́n bá dé stage wípé wọ́n ní kán gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, kán wá torí ẹ̀ tó wá mọ̀ fìyà fi jẹ àwọn èèyàn, ara nǹkan tí wọ́n ń ṣe náà nìyẹn tó fi tọrọ wọn fi wọ̀ àtàn fi ń bá àwọn Yunusa ṣiṣẹ́ pé kán máa mú àwọn èèyàn káàkiri káàkiri ilẹ̀. Mi ò ní sọ jù báyẹn lọ. Wọ́n ń rí àwọn publication tí wọ́n ń gbé jáde tí gúdúgúdú tó ń bú kábíyèsí. Àwọn comment ń lọ lórí Facebook kálẹ̀ káàkiri. The most painful one ni pé ọ̀kan tiẹ̀ láyàláyà, ó lọ rèé sí page pẹ̀lú Imperial Majesty lórúkọ wípé loyalty ló ṣò ní bíbáwo ni tó fi ní bóyá bá pé ìfẹ́ náà ní àmì nǹkan kan tó fi forúkọ kábíyèsí ṣe. Ó wá jẹ́ pé that same platform ni wọ́n ń lò tán fi entertain àwọn tó ń bú kábíyèsí, because I know for sure admin gbọ́dọ̀ rí post Kó tó di pé yóò lè approve ẹ̀. That same platform tẹ́ forúkọ His Imperial Majesty tẹ́ fi ṣí, ẹ̀ ń approve àwọn wordings tí wọ́n fi ń bú kábíyèsí. Ẹ̀ dẹ̀ forúkọ Imperial Majesty ẹ̀ dẹ̀ fi ṣe. Hey, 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 hey. Kì í bínú, kì í bínú, ó máa lè yẹn ní mọ́ fa o. Níjọ́ tí ìbínú bá délẹ̀ tán, a ò ní rẹ́ni tí kinní ẹ̀ wá involve àní rí control. Ìgbà náà ni wọ́n wá dàbẹ̀ pé lágbájá wá bínú. Now, àwọn èèyàn wọ́n ń ṣẹ̀ sí throne láti orí àpèrè Ògbómọ̀ṣọ́ nínú àwọn olóyè ìlú. I remember olóyè kan bẹ tí wọ́n suspend for number of months, but kábíyèsí kìí ṣe pé tí bẹ̀rù bójó, he never invite any newsmen láti pé kí press secretary wọn kó blow rẹ̀ jáde wípé lágbájá báyìí wà under suspension for the next 6 months. Nígbà tó tún wọlé padà, wọn ò blow rẹ̀ wípé lágbájá ti wọlé padà. Now, to my own dismay, ẹnìkan ti ṣẹ̀ sáàfin rí tí wọ́n ti gbé àga rẹ̀ kúrò. Ó ti kúrò ní bojúbojú ní ìsìn. Kakúkú fẹ̀ kan sọ torí èyí lẹ padà sí fúnra ara yín síta. Onítara ó ti fi hàn pé òun ò ní ṣe ti kábíyèsí nínú ìṣesí rẹ̀. Ó ti ṣẹ̀ sínú, ó ti ṣẹ̀ sórí àpèrè yẹn tí wọ́n ti gbé àga rẹ̀ kúrò láàfin, but kábíyèsí ò fẹ́ molest ẹ̀, let him remain on suspension. Ó tún mi ṣe quietly náà gbága rẹ̀ before anybody can know, wọ́n dága rẹ̀ padà. The last one tó ṣe yìí, ẹ wá láyàláyà onítara, wọ́n wá lọ rèé fún wọn lówó ní Ìwó wípé kẹ́nìkan tó wà láti Ìwó kó máa bú kábíyèsí. To the extent ẹ̀ ń lọ rèé fún wọn ní wrong informations tí irú ọmọ yẹn fi wá ń jáde wípé àwọn kan kó owó jọ, wọ́n ṣe omi sí Ògbómọ̀ṣọ́, 500,000 péré ní ti kábíyèsí. Kábíyèsí sì lè máa carry responsibility, ẹ ó sì lè máa carry glory àwọn ẹnìkan tó yẹ pé àwọn tọ̀hún náà kówó kalẹ̀ tán ṣe omi tí kábíyèsí ti ń gbé glory yẹn lẹ́nu irú ọmọ yẹn. Ọmọ wa kan, àbúrò wa kan, ó ti pè, ó sì ti bá ń wọ̀ wípé kó lọ rí sọ ara rẹ̀. Ó ti bú mi, bú mi, bú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan tó yẹ pé mi ò kọbi ara sí torí pé mi ò ní time fún. I'm not ready to trade any maybe what do you call it, wordings pẹ̀lú anybody, but mo fẹ́ fi kíní ṣe warning kíní kan. Kábíyèsí ọba Ìwó, Olóyè Abdulrasheed, kábíyèsí ọba Ìwó, Olúwo of Ìwó Abdulrasheed, Mufti Ìwó, Wákìlì Mùsùlùmí bí waziri sì ni tẹ́gbẹ́ gbogbo yín ti Ìwó ni. Ẹ pé ọmọ yín o, torí tí mo bá ilé tún rí nǹkan kan láti ọ̀la lọ tí ó bá ilé sọ ọ̀rọ̀ bú kábíyèsí, ẹ̀ ń pé mo sọ wípé ń bú mi, mi ò sọ nǹkan kan nípa rẹ̀. Ó sì ní ọmọ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ kan lòun kankan, ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ kankan kíní kan TV. Tó bá ilé sọ̀rọ̀ bú kábíyèsí, màá yẹ̀yẹ́ Olúwo gidigidi gan. A jẹ́ pé Olúwo náà lọ́wọ́ sí ni, ọmọ wọn ni, torí ní kí Olúwo ní mẹ́sàn-án mẹ́wàá yẹn tí ẹ̀yin wọ̀kílẹ̀ abẹ́yẹn kan kẹtẹ́ pẹ́ ń pòyì Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pẹ́ fẹ́ dá wàhálà alẹ́ àti Mufti Ìwó. Mò ń kìlọ̀ nìyẹn, wàláì, mo fi Ọlọ́ọ̀ba mo fi búra fún yín, tí ọmọkùnrin yẹn bá tún fi lè jáde ní ọ̀la àbí any day, tó bá ilé sọ ọ̀rọ̀, tó bá fi lè bú ọ̀tá, kódà kó pa lóye, tó bá fi lè bú ọba Ògbómọ̀ṣọ́, máa yẹ̀yẹ́ ọba yín o, máa yẹ̀yẹ́ rẹ o. Ẹ̀yin ọlọ́pàá Ọ̀yọ́ State, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, torí títí tólúwa rẹ̀ lẹ́ ń rí. Ẹ ò rí gbogbo ebú tọmọkùnrin yìí ń bú nísìn o. Ẹ rí gbogbo yẹ ẹ tí ń yẹ̀yẹ́, ẹ rí gbogbo ṣe fẹ́ dá wàhálà lẹ̀ nílùú o. Máa yẹ̀yẹ́ rẹ̀ gidigidi gan tó bá ilé ṣe pẹ̀lú rẹ̀ jọ́ ṣe rọ̀. Ọlọ́ọ̀ni máa ń fìyàn sípò tó fi ní kọ́ bá wọn wà ń bẹ èmi pẹ̀lú rẹ̀ sípò lọ́lọ́jọ́ orí ìwé sì ta lọ́jà. It's better kí wọ́n ìjọ tó bá tún fi lè sọ kankan nípa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, máa yẹ̀yẹ́ Abdulrasheed o, máa yẹ̀yẹ́ ọba Ìwó o, máa sì yẹ̀yẹ́ wọ̀kìlì, máa sì yẹ̀yẹ́ mufti. Gbogbo yín láti nítàn yín lọ́wọ́. Ẹ rí i pé nígbà tẹ́ ń fi kọlù wá, mo kọlù yín níwọ̀nba o. Nígbà tí mo rí i pé ẹ yọ ẹsẹ̀ yín, èmi náà mo mú wage, mo fi ṣọ́ọ̀kì mọ́tò tèmi náà ń lọ bí kankan pẹ̀lú yín, mo wà níbẹ̀.
Ẹ kìlọ̀ fún ìjọ tó bá tún fi lè sọ̀rọ̀ nípa kábíyèsí, gbogbo yín níwò mẹ́rin pátápátá ni màá yẹ̀yẹ́ yín, tọrọ̀rọ̀ yín ń bẹ lọ́wọ́ wa. Wàláì tàláì, ọ̀rọ̀ Ìwó ó ń bẹ lọ́wọ́ wa. Tòbítòbí àti ilé tọ́pọ̀lọpọ̀ nínú ilé tó tẹ́ ti jáde. Mo lẹ́bí níwò dọ́là, ẹbí tèmi kì í sí pé àràbá kan kọ́ ní àwọn ọmọ àbúrò mọ̀mọ́ ti tèmi tájọ́ ọmọ tẹ̀gbọ́n-tàbúrò, mo mọ wá sí wò dáadáa. Ẹ kìlọ̀ fún wọn o, ẹ kìlọ̀ fún wọn dáadáa. Tán bá ilé tó sọ̀rọ̀ bá kábíyèsí, mò ń wọ̀ ní tán bá ilé tó sọ̀rọ̀ bá kábíyèsí, màá yẹ̀yẹ́ Abdulrasheed, màá yẹ̀yẹ́ Abdulrasheed tí ń ṣe ọba Ìwó o. Ìkìlọ̀ ní o, gbogbo ìjọba, ẹ máa gbọ́ yìí. I will not flag this video, I will not flag it down débi pé sọ pé ẹ̀ ní rí gbogbo àwọn tó ń tí ń ṣe náà ń sọ̀ rẹ o, tó pé tẹ bá ti rí bá àjọ gbé sórí table fúnra wọn lẹ́tì mọ̀ ẹ́ pé àwọn náà ń bá bọ̀. Petition tó bá fẹ́ kọ kẹ́hìn ti bẹ̀rẹ̀ sí máa lọ, tó máa tẹ̀sẹ̀ competition, kò sí petition tí ó jà sí tọlọ́pàá. Tí èèyàn bá fẹ́ competition in tí ó padà gbé yín tójú tọlọ́pàá lọ ni màá ṣe. That is the truth of the matter fún yín. Lọ sọ ara rẹ. That is that. Ta lọ́lọ́run, I want to appreciate you wípé látìgbà tá a ti wà pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, nobody stop you from what you are doing. Ó sọ pé òun jìjà fún ọ̀rọ̀ ìbílẹ̀ wípé àwọn oníṣẹ̀ṣe kìíní kankankan. Don't dwell into ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́ tọ̀rọ̀ kábíyèsí. Tó bá jẹ́ pé ẹ̀ ń bá ń gbìjà lúnà, ẹ̀ ń bá ń gbìjà ìṣẹ̀ṣe ni pé kábíyèsí ṣe kíní kan, kábíyèsí ò ṣe kíní kan, you all know him to be a Christian. Wọ́n sì ti sọ fún yín kó tó nípa dédé orí wọn ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú Pastor Adébóyè. Èyí tó dé tó wá fẹ́ mọ fi sọ̀rọ̀, tó wá fẹ́ mọ fẹ́ fi yẹ̀yẹ́, you say you talk very well, àmọ́ kọ́ wá fi ahọ́n àrífín fi mọ pé kábíyèsí, kọ́ wá pé orúkọ wọn nípèkúpè wípé àbí you should be able to caution yourself. Nígbà tí wọ́n fi gbé ọ, go and check videos. I was one of those people that was completely against it. Kí ló dé jẹ́ kí n wà against it? Mo dẹ̀ mọ sọ even lẹ́nu ọjọ́ mẹ́ta náà, videos mo tún sọ, ìyá kẹsẹ́ẹ̀tì náà sọ nínú fídíò kan tí mo wò lẹ́nu ọjọ́ mẹ́ta pé kí lẹ mú Ta lọ́lọ́run fún ebo ń béèrè pé ta lọ́lọ́run ni, kí ló tẹ̀ fi lè fọlọ́run bá hàn. That is all. Nobody go against what you are doing. Ibi tọ́lọ́run bá pín ọ sínú lóye kọ́ ọmọ hùwà ìwà tó wù, lóye kọ́ ọmọ ṣe nǹkan tó ṣe, and nobody stop you from doing it. Àmọ́ torí pé ọfẹ́ wa ọwọ́ fẹ́ create nǹkan kan, ó wá lérò pé nǹkan tó bá fẹ́ ṣe ni pé kó o yẹ̀yẹ́ kábíyèsí, kó o pe orúkọ wọn anyhow, tàbí kó o pe àwọn ìlú kan, tàbí pé kó o wá sọ ní sọkúsọ. Please, mo fi Ọlọ́run Ọba, mo fi bẹ́ẹ̀, mo fi àwọn òrìṣà alálẹ̀ ìlú àbí nǹkan kan bó ni ọmọ bẹ́ẹ̀ ti ṣe ń lò, gbogbo wọn pátápátá ni mo fi bẹ́ẹ̀. Don't dwell there again. Àwòrán yín kẹ́ ẹ bá wa gbìjà kábíyèsí wa. Tẹ́ bá wá fẹ́ gbìjà tó yẹ pé níbi tẹ́ pé tí wàá fẹ́ jà lẹ́wàá pé wàá fi torí ẹ̀ mọ́ fi yẹ̀yẹ́ kábíyèsí, I must be honest with you, I will not take it light. Èmi personally, it will not go down me and you, torí kọ́mọ́dà bẹ́ni pé bóyá mo kọjá ààyè mi lórí nǹkan tí mò ń sọ. Fídíò rẹ gangan iná lọ́fàá tí mo fi kọ́kọ́ play fídíò yẹn, tí mo fi edit rẹ̀, yìí fẹ́ play gbogbo rẹ̀, tí mo fi edit ibi tó ti pe kábíyèsí anyhow. Ọ̀rọ̀ tó torí rẹ̀ wọlé sí ọ̀rọ̀ Yunusa ni. You are right, nobody stop you. Ìyẹn gan ọ̀rọ̀ ń bẹ lórí ẹ̀, kì í ṣe pé against ẹ̀, but against Yunusa, but time shall tell. Tábà sọ, please, please, gbogbo ẹ̀yin tẹ́rí tẹ́ ń yẹ̀yẹ́ kábíyèsí àbí nínú ọ̀rọ̀ àbí nínú kankan ni, as quiet, as gentle, as humble as Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ wọ́n ṣe ń ṣe pẹ̀lú yín àti wọ́n ṣe ń ṣe pẹ̀lú gbogbo wa, mi ò lérò pé bàbá yìí deserve èébú àbí yẹ̀yẹ́ àbí láti fi ṣe nǹkan. Ìwà àìlẹ́kọ̀ọ́ tí ń ṣẹlẹ̀ látara ọmọ tá à ń jọ ń fà nílùú, ẹ̀yin náà ẹ mọ̀ wá fi àìlẹ́kọ̀ọ́ tó wà lára yín, ẹ mọ̀ gbé jáde, torí nígbà tẹ́ bá lẹ́nìkan tẹ ojú àpèrè mọ́lẹ̀, tẹ́yìn náà wá fẹ́ ṣe tẹ́tẹ́, wá fẹ́ sọ̀rọ̀ tó yẹ pé ọ̀rọ̀ tẹ́ ń wá ń sọ, ó wá jẹ́ pé ọ̀rọ̀ tó tún wá jẹ́ bí insult ṣe orí àpèrè náà.
Kò make sense at all. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba. This one is a warning to each and every one of you tẹ́ ń sọ̀rọ̀ òbú kábíyèsí. When next I see any video tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, tẹ́ ẹ bá sọ̀rọ̀ tó ní inú sà òun lọ́wọ́ fúnra rẹ̀. Èmi gan fúnra mi, mi ò tí ì spare rẹ̀. Ẹ̀rù kíní ń bà yín láti wípé kẹsàn tí ń jòdòdó? Ẹ̀rù kíní ń bà yín láti pé kẹsàn tí ń jòdòdó? Wọ́n bú bàbá rẹ̀, most especially fáwọn àyókù tí mo tó fẹ́ sọ fún l'Ógbómọ̀ṣọ́. Wọ́n bú bàbá rẹ̀, olọ́jọ́ kù rẹ̀ ò pé, ọjọ́ kù rẹ̀ pé ò yẹ ni. Tí ẹ bá yẹ pé gbogbo wa, tí ẹ bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà fẹ́ mọ wùwà tó bá jọjọmọ́ bíi tọ́ máa lè mọ́ máa lè nínú máa lè ẹgbẹ́ kan láti mọ pariwo lọ́tọ̀. Tá bá jókòó níbi méjì mẹ́ta máa ẹ wo bí gbàtọ́ pé àwọn bá fẹ́ jẹ́yàn ní tútù. Àwọn kìíní ìtẹ́ bá rí tá bá fẹ́ ṣe fún wọn, kí ló take ní 3 minutes, 4 minutes, 5 minutes láti pé kẹ́ bọ́ sórí TikTok? Kí ló take ní 3 minutes, 4 minutes kẹ́ bọ́ lórí Instagram? Kí ló take ní 10, 15 minutes kẹ́ bọ́ sórí Facebook yín? Tẹ́ ẹ bá tí ní YouTube account, kò jẹ́ dandan kẹ́ ṣe ló kẹ́ ṣe sọ́dọ̀ Zubairu Muhammed Taofik lọ́ba níkà. Olóríire TV, ó ti wà lórí YouTube now. Ẹ ṣe fídíò yẹn pé kán gbé sórí YouTube ní káwọn ayé mi kan tó bá yín rí. Wọ́n bú kábíyèsí, kò sí kankan nínú yín tó lè jáde tó lè sọ̀rọ̀ pé kinní kan á kàn mọ́ kùn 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 kálẹ̀ káàkiri. Àwọn òǹkọ̀wé kan bẹ́ẹ̀ tó ń pa àwọn làwọn ń kọ̀wé. A ò lè attack gúdúgúdú, a ò lè attack ẹ̀. Àwọn kan jáde tán bú àwọn èèyàn nílùú, tán yẹ̀yẹ́ àwọn èèyàn nílùú ńgbà tán gbé wọn pé nǹkan tó báyìí tán ṣe òṣè fúnra ara wa náà nílùú ìlú náà. Ẹ fi wọ́n lẹ̀, ẹbí wa ni wọ́n, ọmọ àdúgbò ní àti ẹ̀ mọ̀. Ìgbà tọ́rọ̀ tó délé la tó mọ̀ pọ̀ ọmọ àdúgbò ni. Ìgbà tó ń fẹ́ mọ bú gbogbo yín ládùúgbò, ṣé kọ́ mọ̀ pọ̀ ọmọ àdúgbò lòun kó tó mọ bú gbogbo yín tí fi yẹ̀yẹ́ gbogbo yín ládùúgbò, tí fi yẹ̀yẹ́ kábíyèsí? Ẹ ò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ àdúgbò. Wọ́n wá délẹ̀ tí wọ́n á bú everybody, wọ́n wá máa lọ nínú ìgboro. Nǹkan kan kọ́ ló fà á, torí pé àwọn tó ń ṣẹlẹ̀ ní ti ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, a ò tí ì fi mú wọn dánrin ni. Tá a bá fi mú wọn dánrin, àwọn tó wà lẹ́yìn odi, wọ́n ti mọ̀ pé wọ́n ti fi mú àwọn dánrin. Ẹ́ Yáyá Gàmbàrí, nígbà tó fẹ́ mọ́ ṣe fótó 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 fótó, ẹ máa ń tọ́ fojú rẹ̀ rí Ìlọrin náà. Ibi ló padà já sí. Ìwọ gángan ta lọ́lọ́run. Look at your presentation. Ó wà níbi bó ti wò ó, níbi tí wọ́n gan náà gbé ti sọ pé ẹnìkan sọ̀rọ̀ bá ọba Ìbàdàn níbi tẹ́ ń ti wo bọ́ọ̀. Gbogbo ẹ̀ tẹ́jọ́ ọmọ Ìbàdàn tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ fẹ̀yìn ìrú jáde ń bẹ̀ ni, torí pé ẹ ò fẹ́ kán yẹ̀yẹ́ àpèrè Olúbàdàn. Ẹ̀yin wá lérò pé nígbà tí wọ́n wá fẹ́ sọ̀rọ̀, ọ wá fi pé àpèrè títí wa lọ́wọ́ easy fún ẹ láti pé kò condemn. Ọlọ́run ní jẹ́ ká ríjà o. Alájọṣe ni wá o. Ògbómọ̀ṣọ́ ń jọba lógbó ní Ìbàdàn, kò ṣeé yẹ, torí àwọn tó di ṣiṣẹ́ rẹ̀ ní one, two, three, four, five or more or six débi seven nínú ohun tó jẹ́ bíbí ọmọ Ògbómọ̀ṣọ́ ti jọba nìbàdàn. Tradition ni, bó ṣe wà ńlẹ̀ ni. Àwọn jagunjagun ni, àwọn tó sì gbàlúlẹ̀ ni. So I expect pé even tẹ́ bá ṣe, ẹ bá fẹ́ protect àpèrè, protect àpèrè, ẹ gbọ́dọ̀ mọ lápẹ̀lẹ́ fọba. Kí á sì pé tó pé kọ́rọ̀ lè bá dùn, kẹ́ wá yẹ̀yẹ́ ọba, torí pé tọ́bọ̀ bàbá yẹn ṣe dandan ni kọ́ bó ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀ṣe ni? Àbí ṣe dandan ni kí ọba kó di mùsùlùmí, kó ṣẹ̀ṣẹ̀ Islam ni? Àbí ṣe dandan ni kí kọ́ba kó ṣe ti Christian ni? Ṣé dandan ni kó jẹ́ pé ọba tó bá wà nílùú kó jẹ́ pé oníṣẹ̀ṣe ni? Ṣé gbogbo lọ́balọ́ba ló gbọ́dọ̀ jẹ́ oníṣẹ̀ṣe ni? I remember when I was in Jos nígbà yẹn, Fombat is a Christian. Wọ́n fi parí ìgbésí ayé rẹ̀, is a Christian. Tó bá bọ́ọ̀nù àkẹ́ bàbá, tó bá bọ́ọ̀nù àkẹ́ bàbá, tó bá gbéra wà ní rẹ̀, tó bá bọ́ sínú àkẹ́ bàbá, tó bá wéra wà ní rẹ̀ complete báyìí, tó bá lọ sáàfin rẹ̀, ó bòde lẹ̀ ní báyìí. Ẹ mọ̀ pé sultan ibìkan ni, ẹ mọ̀ pé sultan ilẹ̀ mùsùlùmí ni. Àgbàlagbà fàtẹ́rù pòkéwù ni tó fi jáde láyé. Gbogbo ìyìn rò pé mo rí shirt and trouser àbí jacket àbí coat lọ́rùn rẹ̀, even tí máa ń lọ sí church. He took it to be an attire nù wọ̀. Kò sẹ́ni tó lè stop ẹ̀. Ó dẹ̀ rí pé tradition ti ń ṣẹlẹ̀ ní north nìyẹn. Let him go alongside with them and we live it peacefully pẹ̀lú from board. Èyí tí ń jẹ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn tó wọ́n bá mùsùlùmí ṣe, wọ́n bá mùsùlùmí ṣe, dressing rẹ̀ bíi ti mùsùlùmí ni. So what are we really now saying? Ẹni tó bá wù kó la tán, ẹni tó bá wù kó la ẹsẹ̀, ó wù kálukú. Ẹsẹ̀nìkan ní ó ní náà àbálẹ̀jẹ́ náà, ẹnìkan tó fẹ́ gbélé déèyàn lọ́wọ́ ni ìbọ́lọ̀ ṣe bẹ́ẹ̀ ní. You have that belief, you have that belief. Ìtẹ́yìn náà believe lé lórí nísìn. Tá a bá jókòó, tá a bá ní mo fẹ́ béèrè, òkè ó wù mí láti ṣe nísìn, wọ́n bá gbé yín kalẹ̀ nísìn pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ sọ nǹkan báyìí fún mi, sọ nǹkan tẹ́ ẹ lè fi convince me, you can't convince me.
Ṣé pẹ̀lú irú àbáyé lẹ́fi lẹ́fẹ́ fi convince ara wa? Even within the Muslims, ìwà táwọn wò lè fi convince ẹlòmíì láti pé kó fẹ́ ṣe Islam. Ṣé ètò ẹ̀pá wa ta wà bẹ gan náà, ta ń tẹ́ mùsùlùmí ẹgbẹ́ wa ti ń fojú wá rí ìdè pé tí kébà ẹ̀pọ́ lóun bá ti pé kí Islam kó wà lára wa, èèyàn fẹ́ lè sọ pé òun ò ṣe Islam mọ́, láti mọ rírú ìrẹ́jẹ tí ń wà mẹ́tàn sọ pé àwọn ní mùsùlùmí. So ẹnìkan ò lè gbìjọ Ọlọ́run Ọba. That is why I'm not challenging pé gbogbo Ọlọ́run kò gbọ́ Ọlọ́run, ó defend Ọlọ́run kò defend Ọlọ́run. That is why we are also defending you. Ta ni mo Ọlọ́run? Ta lọ́lọ́run? Àbí gbogbo àwọn, what do you call it? Ọwọ́n bí léèrè pé ta lọ́lọ́run ni ẹ lọ́ọ́ rí sílẹ̀kùn bí tọ́lọ́run wà kẹfì hàn náà, tàbí bí ó bá ṣe rọlọ́run, tẹ́yìn náà bá mọ Ọlọ́run, ẹ̀fọ́ Ọlọ́run mọ̀ pé bọ́lọ́run ti ṣe rí nìyí, yóò tí ì fàjà bọ̀. Tó bá bú yẹn náà ẹ bu, tó bá yẹ̀yẹ́ yẹn náà yẹ̀yẹ́ rẹ̀. Ọ̀dà ń gbére ní àwọn orí tirẹ̀ ní mọ́nà fi ya jẹ́ yẹn lórí kíní kan is nonsense. Kò sí gbogbo ti make sense completely. Ẹ má sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lórí àpèrè Ògbómọ̀ṣọ́ o. Ẹni tó bá fẹ́ bú l'Ògbómọ̀ṣọ́, kẹ́ bú. Ẹni tó bá fẹ́ forgive kó forgive, kó mọ̀ wòyìn bó bá ṣe òun kẹ́ ti ṣe ṣe. Ṣùgbọ́n mò ń sọ ọ́, gbogbo ayé ló ń gbọ́ o. Tí ẹ bá ilé tún la ẹnu bú kábíyèsí àbí sọ̀rọ̀ kankan against kábíyèsí, mo fi Ọlọ́run Ọba tó dá mi, mo fi búra fún yín pé wàláhì tàláhì, máa yẹ̀yẹ́ ọba yín o, and I will not mind. Ẹ̀yin lọ́ba lọ́ba gbogbo bí ẹ̀yin tẹ́ bá ti ní láwọn bloggers, ẹ kọ́ tí wọn o, torí kò sẹ́nì kankan tí kábíyèsí rí tí kò humble ara rẹ̀, tí kò rẹ́ra rẹ̀ ńlẹ̀ o. Ìgbà tí kábíyèsí wá dé, gbogbo àwọn lọ́balọ́ba àtàwọn tí wọn ò ṣe pẹ̀lú Ṣọ̀ún, tí wọn ò tọ́ pé abẹ́ Ṣọ̀ún lọ́wọ́, tí wọn ò ṣe pẹ̀lú ààfin, gbogbo wọn pátápátá ni kábíyèsí lọ rèé rí round o, ló kó wọn mọ́ra o, kó tó di pé ọmọ yìí tó fẹsẹ̀ fún wọn fẹ́ máa mú àwọn story burúkú kan kalẹ̀ láti fẹ́ fi mọ́ dá wàhálà lẹ̀. Ọba alágbájá pé òun, ọba kìnnì kan pé òun, tó ti mọ̀ pé story ti show wípé wọ́n ti ní problem pẹ̀lú palace tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó tó wá fẹ́ fi tẹ, ó tó wá fẹ́ fi create another one tó yẹ pé irú àwa yìí wà lè tolerate ẹ̀. Tálábàálà rí o, ẹnìkan rí tẹ́lẹ̀ kan náà o. I'm still warning each and every one of you, ẹ lọ rí sọ ara yín. Àwọn kékeré náà kẹ́ mọ́ blog o, ẹ blog dáadáa. Nígbà tí mo ń ṣe findings nípa what it takes about blogging and nìkan kan kan, go and check United States of America and you are going to go and check UK. 80 or 90 or more percent of ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Nàìjíríà tó pé wọ́n kò níbí, tó pé wọ́n wà nílùú èbó, tán fi ń live nìyẹn. They live by it. That is it. It's an industry. Entertainment is an industry. It depends on how you go about with it. In tí fi kámẹ́lá pẹ̀lú mi nínú yín nìyẹn. Instead of you to pick something from it, what can you do to beautify what you know? Ẹbí ní sọ̀rọ̀ tí ó ti fi kọrin sẹ́yìn. Mọ̀ ṣe rí talent ẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Ẹ múra yín fúnra yín, lẹ̀ mú talent yín, lẹ̀ ń bò mọ́lẹ̀. So ẹni tẹ́ ẹ lérò tó bá ti wá gbé talent jáde, ó ti wá dogun. Why not fine tune it? Kẹ́yìn náà kẹ́ wá jáde pé profession tí mo kọ́ nìyí. I am into communication, mass communication ni mò ń ṣe. If somebody who doesn't have, èèyàn tẹ́ lè sọ fún mi pé I don't have the experience with the one I've coming from and the little certificates I have online. So why not beautify your own? Why not pick? Why not fine tune it and pick what you know you can do that is going to be okay? Mo ní bọ̀bọ̀ kan tó gbé ní ṣe content, ń sọ̀rọ̀ comparative religion. Tẹ́ bá rí báyìí, yóò gbé kínní ẹ ẹ feeder ọmọ kékeré ní mo fi rọ omi tiẹ̀ ní mo fi mú. That is his own way of content. Feeder ọmọ ní fi ṣe kínní omi tí ń mu. That is his own way. Ayé lóyún gbà tó náà dá tó dé Canada, ó bẹ̀rẹ̀ sí content creating, òun pẹ̀lú ìyàwó rẹ̀ àtàwọn ọmọ náà tó ń ṣe. Òun ni ìyàwó rẹ̀ ló ti kọ́kọ́ ṣe, ìyàwó rẹ̀ introduce ẹ̀ sí, òun náà ṣe. Ó rí i pé ó ń bí owó, àwọn ọmọ rẹ̀ dé, ó rí i pé ó ń bí owó, gbogbo wọn náà bẹ̀rẹ̀ sí máa ṣe. What's wrong with you? Can't we get up? We just want to remain stagnant, depending, káka mọ́ depend, ká mọ́ depend, ká mọ́ depend, ká mọ́ depend. We don't want to grow. Àfi ká jókòó, ká mọ́ bí èbúkálẹ̀ káàkiri. Ẹ bá sọ fún yín, lọ́ba ní kà ń ṣe torí pé kó lè bá mẹ́kọ̀ọ́ ni. I see somebody was writing it. Ṣé bẹ́ẹ̀ sọ pé you say you are doing it for the sake of the land. O ti wá ń kọ like kíní kankan kan. I cannot make the page to die. If I claim to be too big, I know I'm going to pay more bigger. That's one thing you don't know. That is something they have policies. That is something you don't know.
Ẹ kàn mọ́ aláwọ̀ yẹn tán bá wá ṣe, ẹ kàn wọ́n pé yóò wà easy láti pé kẹ̀kẹ́ jókòó, kẹ̀kẹ́ mọ́ bú wọn, kẹ̀kẹ́ mọ́ yẹ̀yẹ́ wọn. No, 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 no. So ẹ má bú kábíyèsí mọ́ o. Gbogbo yẹn tí mo bá tún ní, tó bá tún lè ṣe anything nípa kábíyèsí, tó bá lè kọ anything, tó bá kọ lásán, kódà kó ṣe pé wàláì, tó bá make comment, tó bá pé kábíyèsí lọ bá bú níbí, máa gbé orúkọ rẹ jáde lórí kíní bẹ́ẹ̀, máa dẹ̀ bú ẹ, máa fọn ìyálà ìyá bàbá ńlá bàbá ẹni tó bá bí ẹ, torí mo mọ̀ wípé a jẹ́ pé òòró bí dáadáa kó bí ẹ nìyẹn. Ẹ mọ́ sọ̀rọ̀ nípa kábíyèsí o, ẹ mọ́ sọ̀rọ̀ nípa àpèrè wa o. Ẹ nígbà tẹ́ ń bú mi, ẹ̀yin bloggers, nígbà tẹ́ ń bú mi, sẹ́ni mo dà yín láàmú? Mi ò dà yín láàmú o, torí pé mo mọ̀ pé ẹni tí ó bá nírú ẹni ni kò lè mọ iye ẹni. Ó jẹ́ ó lè ṣe kọ́kọ́ yín kọjá pé ẹ̀gbẹ́ kọ́, tàbí kọjá pé àwọn tán bí yín gangan fúnra ara wọn ni wọn ò lẹ́kọ̀ọ́, torí tí èèyàn bá ní ló fi lè kọ́ ọmọ rẹ̀. Tọmọ bá ilé jáde tí bá fi ń misbehave the way he is misbehaving, ẹ lọ rèé mọ̀ pé tí ó bá bá tọ̀ jáde, a sì jẹ́ pé yóò mú lọ́mú ńlọrọ yín ni mi fi dára mi láàmú lórí rẹ̀. But bú mi bó ṣe wù ẹ́, wọ́n bá lè fún ẹ lésì, máa fẹ́, bá lè fún ẹ lésì, máa fẹ́ lẹ́pọ̀ lọ́lọ́wọ́ bá Ọlọ́wọ́ máa bá mi fún ẹ lésì. Tó bá ilé bú kábíyèsí, àbí bá bú àpèrè Ògbómọ̀ṣọ́, àbọ̀ fẹ́ yẹ̀yẹ́ Ògbómọ̀ṣọ́, I will not take it lightly with you. I will not take it lightly with you. And for you to say ẹni content mi máa fi Ògbómọ̀ṣọ́, mo ní content o. You are going to be one of the content. Bú mi, you become a content. Bú Ògbómọ̀ṣọ́, you become a content. Today I'm not talking about Yunusa. If you think I'm talking about today, I'm not talking about him, but events tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, he caused it. He was the person that built the whole thing. So if you want to be a content ta lo bú kábíyèsí, I will use it as a content for numbers of months or this thing, and I'll use it to make money. Yes, I will use it to make money. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.